Ọlọ́gbọ́n ló níjó. Ọmọ rẹ ló máa díyà o. Ẹwà èdè Yorùbá níbi ká gbàṣà Yorùbá lárugẹ. Ẹwà èdè Yorùbá lóde.
Ẹ kú lẹ́nu léyìí.
Olúfẹ́mi ọmọ Àkànbí mi. Ẹwà èdè Yorùbá lóde. Sáré nílé bàbá ẹ̀ débẹ̀.
Ẹ sì kú dédé àkókò yìí lọ́dẹ̀dẹ̀ yìí, mo kí yín.
Àkókò àkókò olùpàkó àwòrán. Ọmọ àjíkókòrò àgbàgbà forí.
Gbogbo ẹ̀yin lólùfẹ́ ètò yìí pátápátá, mo kí yín, ẹ tún káàbọ̀ sórí ètò tòní o.
Oṣù nígbà rẹ̀ wọ́n fún mi lóyìn àdó.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ ẹwà èdè Yorùbá pátápátá nílé lóko lẹ́yìn òdì, a kí yín o, ẹ kú ọjọ́ mẹ́ta.
Àṣà wa gbígbé lárugẹ.
Ṣebí wọ́n lẹ́ni tó wọlé tí ò kí ni kú lé, irú ẹni bẹ́ẹ̀ sẹ́ àpàdánù ẹ̀kú àbọ̀.
Lọ́kùnrin lóbìnrin, ẹ jẹ́ ká jọ máa gbọ́. Ìkànnì ẹwà èdè Yorùbá.
Bẹ́ẹ̀ sì ni wọ́n ní ewúrẹ́ tó wọlé tí ò kó nílé, irú wọn bẹ́ẹ̀ wọ́n á dẹran àmúso.
Ìdètí gbèdé.
Àgùntàn bọ̀lọ̀jọ̀ tó wọlé tí ò sáàgò láàfin yìí sẹ́, irú wọn á dẹran àmúpaléyà.
Ẹ wá kọ́ nípa èdè wa lórí ibi. Àwa lánìlú, àwa náà.
Ṣebí aláàmù tó ṣe tiẹ̀ títí ó da aláàmù tí ń jẹ lẹ́ẹ̀gbẹ́ ògiri ni.
Lórí ìkànnì yìí, ìjìnlẹ̀ Yorùbá ń bẹ.
Ọmọ Àkànbí dé, n ò fẹ́ di kankan nínú àwọn ẹranko wọ̀nyí sẹ́, torí pé èèyàn ni mí, ọmọ Yorùbá àtàtà sì ni mí, mo mojú bẹ́ẹ̀ sì ni mo máa ra o, mo kí yín, ẹ kú lé o.
Ìdàdáyé bá ìtàn ìṣẹ̀ṣe wa. Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe.
Ìyá mi Awólẹ̀yẹ, ẹ kú lé o.
Ẹ máa gbọ́ wa níkànnì yìí o.
Bàbá mi Adéyẹmí, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò yìí, mo kí yín dáadáa.
Olúwa fẹ́mi.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá lórí ọ̀fẹ́ láti darapọ̀ mẹ́tò yìí pátápátá lórí ìkànnì tẹ́ ẹ ti ń wò wá òun, ẹ dákun, ẹ bá wa pín fọ́nrán yìí dáadáa.
Ẹwà àṣà, ẹwà èdè Yorùbá.
Ẹwà èdè Yorùbá rèé fún gbogbo ọmọ Yorùbá àtàtà pátápátá ńlẹ́ lóko lẹ́yìn odi, ẹ mọ̀ kú ọjọ́ mẹ́ta o. Fún gbogbo àwa tí Yorùbá yé dáadáa, tá a sì gbọ́ Yorùbá, tá a mọ̀ pàtàkì àti tí ń jẹ́ Yorùbá gangan fúnra rẹ̀. Mo kí yín, ẹ kú kalẹ̀, gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, gbogbo ibi tẹ́ ẹ ti ń gbètò yìí pátápátá. Ẹ wo ọba mi ọlọ́jọ́ òní yóò túbọ̀ lọ́rẹ̀ ẹ̀mí gbogbo wa. Gbogbo ẹ̀yin baálé eléyìí, mo kí yín.
Lórí ìkànnì ẹwà èdè Yorùbá.
Gbogbo ẹ̀yin ìyálé ilé ọ̀dẹ̀dẹ̀ iṣẹ́ àní mo yìn yín.
Àṣà wa gbígbé lárugẹ.
Ẹ mo kí yín dáadáa, ẹ káàbọ̀ sí orí ètò tòní. Abala ìwà ìdílé Yorùbá rèé, níbi tá a ti máa sọ nípa tó gbé ìdílé Yorùbá dúró, àwọn nǹkan kan tó ṣe pé tá a bá ti rí àmọ̀pọ̀mọ Yorùbá ní í ṣe bí ìdílé ní ti ń bẹ̀rẹ̀. Wọn a máa sọ pé ilé la ti ń kó ẹ̀ṣọ́ rọ sóde, àwọn bàbá wa ló sọ bẹ́ẹ̀ nínú ìmọ̀ ìjìnlẹ̀ wọn. Bẹ́ẹ̀ sì náà bàbá kan náà ni pé ilé là ń wò ká tó sọmọ lóko, n tó túmọ̀ sí ni pé ilé ṣe pàtàkì dáadáa nínú ìgbésí ayé ọmọ Yorùbá. Ẹ wá káàbọ̀ sórí ètò tòní. Olúwafẹ́mi ọmọ Àkànbí yín ọ̀hún náà rí, ọmọ Àkànbí àgànládé ni mọ́lé sáré nílé bàbá tó bí mi lọ́mọ. Sáré Olúpàkó ní tèmi, sáré Olúpàkó àwòdó. Sáré olódò kan ọ̀tẹ́rẹ́rẹ́ ni mí o. Sáré olódò kan ọ̀tàràrà. Sáré olókè àgbọ̀nà, olódò ṣọ́ọ̀ṣì onígi àìmọ́, gbogbo tí mo dákọ pátápátá ìlú Sàárẹ̀ ló wà o. Tẹ̀ bá wá dé Sàárẹ̀, báńkì bàbá mi Olúpàkó ìlú Sàárẹ̀, bàbá pẹ́ńpẹ́ bí àṣà ọkọ̀ yaríyàn Adégbìtẹ́ ẹlẹ́ẹ̀kejì, ọba mi Suleiman Haruna, ẹ̀ báńkì bàbá yìí dáadáa. Ẹ káàbọ̀ sórí ètò tòní.
Orin dé wọn kọrin ìjálá yóò sì mọ dùn yúngbàyúngbà, gbogbo àgbáyé mọ̀ kú kalẹ̀ káàbọ̀ jẹ́.
Olúṣọlá Adébáyọ̀, mú kí ọ káàbọ̀ sórí ètò tòní. Ẹ dákun, ẹ bá mi pín fọ́nrán yìí dáadáa.
Ìkànnì ẹwà èdè Yorùbá ló ní àmọ́ kí gbogbo.
Gbogbo ọmọ ìpínlẹ̀ Kwara, ẹ bá ń kí gómìnà ìpínlẹ̀ Kwara o, ẹ sì bá ń kí àwọn aráàlú Ganmọ́.
Ẹ ti gbọ́ bí gbogbo rẹ̀ ṣe ń kú bí òjò. Àfihàn tí ọba sí.
Ẹ bá ń kí gbogbo ọmọ bíbí ìlú Ganmọ́ pátápátá, ẹ bá ń kí wọn o.
Níbi ká gbàṣà Yorùbá lárugẹ.
Ẹ sì bá ń kí ìjọba ìpínlẹ̀ Kwara, ẹ bá ń kí ọlọ́lá jùlọ gómìnà Abdulrasaq Abdulrahman. Ẹ bá ń kí bàbá yìí pé wọ́n kú iṣẹ́ o, wọ́n sì kú iṣẹ́ dáadáa lórí ọ̀rọ̀ lù Gánmọ́, wọ́n kú iṣẹ́.
Ní bẹ níkànnì Ẹwà Èdè.
Òpùrọ́.
Ìkànnì tí gbogbo aráyé ń pariwo.
Ọmọ Kẹ́hìndé.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn láti ń sọ lórí ọ̀rọ̀ lù Gánmọ́, lórí ọ̀rọ̀ lù Gánmọ́, tẹ́ ẹ̀ bá gbàgbé bó sì ṣe ń lọ, à ń mú ìròyìn náà, à ń mú tọ̀ wá wá.
Tí wọ́n ń polongo àṣà Yorùbá ò ní bàjẹ́.
Ẹ mo láyọ̀ láti sọ fún yín lónìí pé ìjọba ìpínlẹ̀ Kwara wọ́n ti wójútùú sọ̀rọ̀ lù Gánmọ́, wọ́n sì ti ṣe tí wọ́n rò pó tọ́, wọ́n ti ṣe lórí ọ̀rọ̀ lù Gánmọ́, wọ́n ti ṣe o.
Bí Yorùbá bá sọ̀rọ̀ wọn a máa fàkànlè dò sínú.
Fún ẹ̀yin tẹ́ ẹ bá ń tẹ̀lé wa lórí ètò yìí, igun àkọ́kọ́ wọ́n wá sórí ètò yìí náà ni tá à ń pè ní igun àwọn bàbá wa Kọ́láwọlé, wọ́n wá sórí ètò yìí. Bẹ́ẹ̀ sì ni àwọn igun kejì náà, igun Àfọ̀njá, àwọn náà wá sórí ètò yìí tẹ́ ẹ bá gbàgbé.
Sílẹ̀kùn ká sì mọ́ fojú wa ní nǹkan gidi wò.
Ta là wa, ta sì ní gbogbo wa, ṣùgbọ́n ní tá à ń gbìyànjú náà ni pé kí ìlú Ganmọ́ lè ní dàgbàsókè, kọ́rọ̀ sì lè níyànjú. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tó ìjọba ìpínlẹ̀ Kwara náà wọ́n ti ṣe tí wọ́n fẹ́ ṣe báyìí lórí ọ̀rọ̀ ìlú Ganmọ́ o, àti ṣe báyìí, ọba ó ti wà nílùú Ganmọ́ báyìí, wọ́n ti gbé ọ̀pá àṣẹ fún ẹni tí ó tọ́ sí ní ìlú Ganmọ́ nínú èròǹgbà ìpínlẹ̀ ìjọba ìpínlẹ̀ Kwara. Àmútọ̀ wá wá lórí ètò lónìí torí pé ìròyìn náà ó yẹ kí gbogbo wa gbọ́ dáadáa lórí ọ̀rọ̀ ìlú Ganmọ́. Etí tó bá gbà lọ, wọn ló di dandan kírú etí bẹ́ẹ̀ kó gbá bọ̀ lórí ọ̀rọ̀ ìlú Ganmọ́ o.
Àkànlò èdè lédè Yorùbá o.
Ẹ sì mọ́ gbàgbé náà pé ní ọjọ́rú tó kọjá à ń sọ lórí àṣà ìsìnkú nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ̀ bá gbàgbé. Lónìí à gbìyànjú à mú ọ̀rọ̀ náà wá dé, à mú wá sí wá àsinmi lónìí, à sì tẹnu rẹ̀ bodò yóò lè mú mi lónìí lórí ètò náà ni lórí ẹwà ìdílé Yorùbá. Ẹ bá ń pín ètò yìí dáadáa. Kò sẹ́yìn ní kankan, bẹ́ẹ̀ bá pín kò sẹ́yìn ní kankan. Ó yá, ẹ bá ń pín, ẹ dákun, ẹ fi sọwọ́ káwọn tó lè, káwọn tó yẹ kó gbọ́ kán gbọ́ ní kán gbọ́ ní dáadáa, ẹ dákun.
Ẹ jáde ká gbàṣà yìí lárugẹ gbogbo ọmọ Yorùbá pátápátá.
Ṣe rí àṣà Yorùbá àti ìṣe Yorùbá, ojúṣe mi àti yín ni. Ọmọ Yíbò ò ní bá wa gbé e lárugẹ.
Ọmọ kékeré inú ilé o.
Àwọn ará òkè ọya lọ́hùn-ún ò ní bá wa gbé e lárugẹ. Ṣebí mi àti yín náà lálàsà, àwa la nìṣe yìí, ó yẹ ká máa gbé e lárugẹ ní dáadáa.
Ará gbogbo ẹ wá wá wò.
Ntẹ̀mí àti yín bá wá ṣe lórí ètò ẹwà ìdílé Yorùbá tàbí lórí ètò ẹwà àṣà Yorùbá, ntẹ̀mí àti yín bá ṣe, ipa tá a bá kó lórí rẹ̀ yóò sọ ọrú èèyàn tá a jẹ́ láwùjọ wa.
Nípa Yorùbá. Ẹwà èdè Yorùbá.
Torí pé ọ̀rọ̀ Yorùbá n tó yẹ kémi àti yín ká mójútó dáadáa ni, kò ní bàjẹ́ Fèmí àti yín. Ẹ káàbọ̀, ẹ sì kú kalẹ̀ gbogbo ibi tí ẹ bá ti ń wètò yìí pátápátá.
Ọ̀rọ̀ òwe lórí ìkànnì yìí náà ni o. Ẹwà èdè Yorùbá ìkànnì.
Bàbá mi Bákàrẹ̀ Àṣìṣe, ẹ káàbọ̀ sórí ètò yìí, mo kí yín dáadáa.
Gbígbé lárugẹ o. Ẹwà èdè Yorùbá ìkànnì wa. Ọ̀rọ̀ ìsítí ohun àlàyé o.
Bàbá mi Yusuf, mo kẹ́yìn náà, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ dákun, ẹ bá ń pín fọ́nrán yìí dáadáa, ẹ bá ń pín, ẹ bá ń pín, kò ní bàjẹ́ Fèmí àti yín o.
Ẹwà èdè Yorùbá ìkànnì wa. Látẹnu Olúwa fẹ́mi.
Mo kí gbogbo àwọn àgbààgbà nílùú Ganmọ́, mo kí yín o, ẹ kú iṣẹ́ ìlú.
Lórí Facebook la ó ti pàdé o. Ẹwà èdè
Ọba mi ọlọ́jọ́ òníṣẹ́ kò ní ba ọ̀dẹ̀dẹ̀ nìkọ̀ọ̀kan wa jẹ́ o. Gbogbo ẹ̀yin àgbààgbà nílẹ̀ gómìnà, mo kí yín, ẹ kú àtótónu.
Lórí TikTok a ó pàdé níbẹ̀.
Lórí ọ̀rọ̀ lù Ganmọ́, ẹ̀hẹ́n, tí n bá ní kí n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tọ́pọ̀lọpọ̀ ń sọ, àtàwọn tó ń pè mí lábẹ́lẹ̀, àtàwọn tó ń sọ tí ń sọ, èmi ò sì kúkú rẹ́ nìkan bá wí níwájú Ọlọ́run àtèèyàn táyì pè jẹ́rìí irọ́, èmi ò rẹ́ nìkan bá wí torí pé ìhà tó kì í ṣe ń kálukú ò là fi ń sọ̀rọ̀.
Bá sóhun láyé ń gbọ́ sétí. Ẹwà èdè Yorùbá ìkànnì wa.
Ẹ̀yin tẹ́ ẹ bá sì rántí, ní nǹkan bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn nísìn, a sọ nígbà tí àwọn ẹgbẹ́ ọmọ bíbí ilẹ̀ gómìnà tí wọ́n ṣe ìpàdé tí wọ́n sì ké sí aláṣẹ àti gómìnà ìpínlẹ̀ Kwara, tẹ́ ẹ bá gbàgbé.
Nínú òwe pẹ̀lú orí gbígbé ẹwà èdè Yorùbá.
Pé kí ìjọba Kwara kan bójú wo ètò ẹjọ́ tí ilé ẹjọ́ gíga dá, tẹ́ bá rántí dáadáa.
Tẹ̀lẹ́mu ìkànnì ìṣàní máa gbọ́.
Ní nǹkan bí ọjọ́ 3 tàbí ọjọ́ 4 sígbà tí wọ́n ṣe ìpàdé yìí, ní ọjọ́ 9 oṣù kẹrin tá à ń bẹ́nu rẹ̀ yìí, ìjọba ìpínlẹ̀ Kwara wọ́n gbé ọ̀pá àṣẹ fún ìdílé àwọn bàbá wa àwọn ìdílé Àfọ̀njá, àwọn ìdílé Àfọ̀njá, àwọn ìdílé bàbá wa Kamal, wọ́n gbé ọ̀pá àṣẹ fún wọn o gẹ́gẹ́ bí ọba Oníganmọ ti ìlú Ganmọ ní ìgboro ìlú ní ẹ mọ̀jẹ̀ sọ pé ìgboro ìlú Ìlọrin, lẹ́ẹ̀bá ìlú Ìlọrin, lẹ́ẹ̀bá ìlú Ìlọrin, nílẹ̀ gómìnà ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nílùú Ganmọ wà. Àkí bàbá wa o, àkí ọba Kamaldeen Àkànbí Jimoh Oníganmọ ti ìlú Ganmọ. Ẹ bá mi kí bàbá yìí. Àwọn ní ìjọba ìpínlẹ̀ Kwara àwọn gbé ọ̀pá àṣẹ lé lọ́wọ́ o pé gẹ́gẹ́ bí ọba ní ìlú Ganmọ. Ẹ bá mi kí bàbá yìí dáadáa. Àbí ebi tá à ń sọ náà nu pé ẹ jẹ́ ká wójú tú sọ̀rọ̀ yìí. Èèyàn méjì ò sáà lè jọba lẹ́sẹ̀ kan, ẹnìkan náà ni ó sì jẹ́ o. Ẹni tó bá wá jámọ́ lọ́wọ́, ẹ̀yin àgbààgbà ìlú Ganmọ, ọ̀rọ̀ náà wá dọwọ́ yín o. Nígbà tí bàbá yìí, ìlú Ganmọ ó tòrò o. Gbogbo ohun tó bá yẹ kẹ́ ṣe pátápátá, ẹ dákun, ẹ ṣe o. Ẹ jẹ́ kí ìlú Ganmọ tòrò, ẹ jẹ́ kí ìlú Ganmọ lè lọ síwájú o. Ọba mi ọlọ́jọ́ òní ó fi ìlú Ganmọ rọ gbogbo yín lọ́rùn o. Ìgbà tí bàbá yìí wá jọba yìí, tí gbódò ń rọ́ṣọ̀ yìí sì ń lọlẹ̀ tó àṣelàdúrà pé ọba mi ọlọ́jọ́ òní yóò jẹ́ kí ìlú Ganmọ mọ́ dàgbà o. Nínú ọgbọ́n àti òye ìjọba ìpínlẹ̀ Kwara, wọ́n rí i pé bàbá yìí lọ̀pá àṣẹ tọ́ sí. Ẹ kí sì là fẹ́ ṣe bó ṣe rí náà nu. Èmi àmọ́ sọ níbẹ̀rẹ̀ pé ẹnikẹ́ni tí ìbá wulẹ̀ kó gbọ̀pá àṣẹ, àlàáfíà lù jọmọ Ganmọ òlójọ wá lógún o. Àkí bàbá yìí, ọba Kamarudin Àkànbí Jimoh Oníganmọ ti ìlú Ganmọ, òun ni wọ́n gbé ọ̀pá àṣẹ lé lọ́wọ́. Tẹ́ ẹ bá worú fọ́nrán wa àti fi síbẹ̀ lórí òpó Facebook wa, lórí òpó Facebook wa, lórí ọ̀rọ̀ Ganmọ bó ṣe jẹ́nu o. Ẹ̀kí bàbá yìí, àkíyìn ò kádé pẹ́ lórí o. Ìrùkẹ̀rẹ̀ báyìí yóò jẹjẹjẹ, yóò dókinni o. Ẹ pẹ́ gẹ́gẹ́ bí pẹpẹ ṣe ń pẹ́, ẹ pa, ẹ fọwọ́ yín, ẹ fi parú, ẹ sì fèrègì báyìí, ẹ fi jobi o. Àkíyìn dáadáa, kábíyèsí o, Oníganmọ ti ìlú Ganmọ.
Àtúrin àtìlù tiwa ní ẹgbẹ́ lárugẹ. Àtúrin àtìlù tiwa ní o ẹjẹ́ gbé lárugẹ.
Bẹ́ẹ̀ ni àwọn bàbá yẹn ń gbìyànjú láti kàn sí mi, ṣùgbọ́n ẹ má bínú, ọwọ́ di dáadáa ni a ti wá ṣe. Orúkọ tí a fi sórí àwọn fọ́nrán náà lórí Facebook wa, ẹ má bínú, ẹ má bínú, mo sì gbé síra wọn ni, mo sì gbé sí torí bàbá Kamal tí ń bá sọ̀rọ̀ pọ̀, ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ló pọ̀ ńlọrin, àbí bẹ́ẹ̀ ni Kamal náà pọ̀ ní Ganmọ o. Ẹ̀yin bàbá yìí, ẹ má bínú, ẹ dákun. Ọba àlù Ganmọ kì í ṣe ọba Ìsọ̀lá Kamaldeen o. Ọba Kamaldeen Jimoh Àkànbí, àwọn ni Oníganmọ ti ìlú Ganmọ. Ẹ má bínú bí mo ṣe kọ orúkọ náà. Ìdínú tí n fẹ́ ṣèwádìí ẹ̀ dáadáa kí n tó gbé fọ́nrán náà jáde. Ẹ má bínú, orúkọ ló papọ̀, orúkọ ló papọ̀. Ṣùgbọ́n orúkọ tí mo sọ náà, àwọn ni General Secretary Ganmọ Youth, àwọn ni gbogbo ẹ̀ náà kápẹ́ mọ́nù lásà, ká tó ṣe ẹmọ́ náà nínú lásàṣẹ́ ṣe bí oko lábàáyé, oko ẹmọ́ náà lẹ́mọ́ lọ, àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo ẹ̀yin ọmọ bíbí ìlú Ganmọ, mo kí yín o, mo kí yín o, ìyá mọ́rí o.
Mo múre ní ọ̀pẹ gbanikan. Ọ̀pẹ mi tìtì mo ṣe bójú lóró gbanikan.
Ẹbí tí ọ̀rọ̀ Ganmọ ṣe jẹ́nu, àwa ò ṣe ọ̀rẹ́ ẹnìkan, bẹ́ẹ̀ sì la àsọ̀tẹ̀ ẹnìkan kan. Gẹ́gẹ́ bí àwa tá a ń gbé ọ̀rọ̀ náà sáfẹ́fẹ́, ní tá à ń fẹ́ náà ni kó níyànjú. Mi ò mọ̀ ṣe máa ń sọ, èmi ò lẹ́bí ń Ganmọ, ṣùgbọ́n àlàáfíà lu Ganmọ ó jẹ mí lógún, torí pé ilẹ̀ gbóná òní Ganmọ wà o. Ó sì wá jẹ́ ilẹ̀ ìfẹ́ lódùn náà. Àá, kí ló wá dé? À ń ní bí aráalé ẹni bá ń jẹ kòkòrò, bá a bá wí fún ọ̀rọ̀ òwúrú rẹ̀ òní jásùn bódòrú ní tó jẹ́ ká pariwo ọ̀rọ̀ lu Ganmọ síta nu. Ṣùgbọ́n bó ṣe wá rí iná, ẹ dákun o, gbogbo ọmọ ìlú Ganmọ pátápátá, ẹ dákun, tí àlàáfíà àti ìlọsíwájú ìlú Ganmọ jẹ lógún, ẹ jẹ́ ká fẹ̀sọ̀ ṣe o, ẹ já fẹ̀sọ̀ ṣe, ẹ dákun o. Ọba mi ọlọ́jọ́ òní kò ní dojú ti gbogbo wa. Ẹ dákun, ẹ jẹ́ kí a ṣe bó ti yẹ kó ṣe o. Ẹ jẹ́ ká àlàáfíà jọba o. Àlàáfíà làwa ń pariwo rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹ sì jẹ́ ká àlàáfíà náà jọba. Ẹ sì bá wa kí ìjọba ìpínlẹ̀ Kwara náà wọ́n kú ọmọ ṣe o.
Ọlọ́gbọ́n ló lè jó. Ọmọ rẹ ló máa jìyà o. Ẹwà èdè Yorùbá lóde. Ibi ká gbàṣà Yorùbá lárugẹ. Ẹwà èdè Yorùbá lóde. Àlọ́ lóríṣiríṣi. Ẹwà èdè Yorùbá lóde.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ bá ń pín fọ́nrán yìí dáadáa, ẹ bá mi pín fọ́nrán yìí, ẹ bá mi pín dáadáa. Àtúnṣe tá a ní ká ṣe lórí orúkọ nu, lórí orúkọ nu.
Ẹ á tún tẹ fọ́nrán míì, á tẹ̀ jáde lórí ọ̀rọ̀ ti oníganmọ́, á tẹ fọ́nrán míì jáde láti fi ṣe àtúnṣe orúkọ èyí tí a dáhùn. Ẹ má bínú, ẹ ṣeun.
Ìkànnì tó ń gbé àṣà lárugẹ. Ẹ má jàgbàgbé.
Fún gbogbo ọmọ Yorùbá àtàtà
Ìkànnì tó ń gbé àṣà
àti ẹ̀yin olólùfẹ́ ẹwà èdè Yorùbá,
Aláwa la ní. Èdè wa ló jẹ́.
Ẹ bá ń pín fọ́nrán yìí.
Iyì wa ní ẹja gbé lárugẹ.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ètò wa ní tòní, ẹ já tẹ̀síwájú dáadáa.
Ṣé báwa la ní.
Fún ẹ̀yin tẹ́ ń bá wa bọ̀ wá, fẹ̀yin tẹ́ ń bá wa bọ̀ wá lórí ètò ẹwà ìdílé Yorùbá. Ní ìjẹ́ẹ̀jọ́ a sọ̀rọ̀ lórí ìsìnkú, bí Yorùbá ṣe ń sìnkú, sẹ́yìn ò gbàgbé?
Pẹ̀lú òwe ìyẹn àṣà tiwa.
Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ sì lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ wa, ẹ mọ́ bá ń kọ́ pé ẹ gbàgbé, ẹ̀ ń fọkàn bá mi lọ.
Ṣé báwa la ní. Èdè wa ló jẹ́.
Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà ní ìlú tiyín, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jọmọ Yorùbá ọ̀hún, bó o gan náà ṣe ń sìnkú lọ́dọ̀ tiyín?
Ọmọ Àkànbí o, ẹja parapọ̀ kájọ gbé.
A ti ṣe àwọn atótónu lórí ọ̀rọ̀ yìí níjẹ̀ẹ́jọ́, tẹ́ ẹ̀ bá gbàgbé, a ti là á kalẹ̀ irú òkú wo gan ni Yorùbá ń sin.
Ìṣẹ̀ṣe àṣà wa níṣẹ́.
Báwo sì ni Yorùbá ṣe ń sìnkú?
Èdè wa ló jẹ́.
A sì fẹ́ kí a jẹ́ kó yé wa níjẹ̀ẹ́jọ́ pé bí èèyàn bá ṣe kú, irú ikú tó bá pààyàn lọ́pọ̀lọpọ̀ ọgbà, ó máa ń sọ bá a ṣe sìnkú irú ẹni bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ bá gbàgbé.
Ìṣẹ̀ṣe ni ká máa ṣe.
Ṣùgbọ́n tá à ń sọ ní kókó náà ni pé ká tiẹ̀ pa olówó tì, ká pa tálíkà tì, ká pẹni tí ò dáa tì, ká sì pẹni retì láwùjọ, bó o ní Yorùbá gan ṣe ń sìnkú gan nílẹ̀ Yorùbá.
Káwa fi sílẹ̀, ìṣẹ̀ṣe ni ká máa ṣe.
A ti sọ fún wa bí a ṣe ń ṣe ìtọ́jú òkú, tẹ́ ẹ̀ bá gbàgbé. Bí òkú bá kú tán, a ti sọ bọ́n ṣe máa ń wẹ òkú, tá a sì ṣe ìmọ́tótó fún òkú nígbà tó bá kú tán.
Nípa ti àṣà.
Kí ni irú pọ́n pè ní òkú gan fúnra rẹ̀? Níbo ni ọ̀rọ̀ òkú ti jáde? Ó yá, ẹ̀yin tẹ́ ẹ bá rántí, ẹ bá mi kọ sí abala àríwísí. Ẹ jẹ́ kí n wò ó bóyá ẹ̀ ń fọkàn bá mi lọ. Ọ̀rọ̀ tá ń pè ní òkú, òkú, òkú yìí, níbo gan lọ̀rọ̀ yìí ti jáde wá? Ṣé bó ṣe rí ní níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àbí apààrọ̀ rẹ̀ jẹ́ débi tá a pè dé lónìí ni?
Ẹwà èdè Yorùbá ní kẹwò ìkànnì tó ń gbé lárugẹ. Bàbá ń sọ
Tán bá sọ pé òkú, kí ni ọ̀rọ̀ òkú gan? Kí ló bá ọ̀rọ̀ òkú wá? Ṣebí kinní kan ló bá mo kóromoro wá?
Ẹwà
Kí ni àpèjá ọ̀rọ̀ yìí gan tá à ń pè ní òkú?
lárugẹ. Nípa ti àṣà, nípa ti ṣẹ̀ṣe, nípa ti àṣà, nípa ti ṣẹ̀ṣe. Ẹwà èdè Yorùbá ní kẹwò ìkànnì tó ń gbé lárugẹ.
Ẹ ṣe bàbá mi Sunday, ẹ káàbọ̀ sórí ètò yìí, mo kí yín, ẹ ṣe tẹ̀ ń darapọ̀ mọ́ wa.
Fẹ́mi ọmọ Àkànbí òun ló ń gbàṣà lárugẹ.
Mo yin Olúwa, ẹ káàbọ̀ sórí ètò yìí, mo kí yín dáadáa.
Nípa ti àṣà.
Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè wọlé náà, ẹ pè wọlé ńgbà tásìkò bá tó, ẹ pè wọlé. Tẹ́ ẹ bá gbàgbé, a sọ pé òkùtù, òkùtù ara là ń pè pèpè lódò kú.
Orúkọ ìyẹn ò.
Òkùtù yìí ní ó túmọ̀ sí pé ara tí ẹ̀mí ò sí lára rẹ̀ mọ́ o là ń pè ní òkùtù. Ó yàtọ̀ fún òkúdù. Òkúdù ìkòtò ni, kòtò lòkúdù, ẹ̀hẹ́n, kòtò ó ní òkúdù. Òkùtù ẹ ò bá ní òkùtù ara. Òkùtù ara túmọ̀ sí ara tí ò sí ẹ̀mí nínú rẹ̀ mọ́, tó ṣe pé ẹni tó ní ara náà, ẹ̀mí ti kú òun bẹ́ẹ̀, ó ti di òkùtù. Òkùtù lápè lódò kú o. Òkú ni tí ò líyè nínú mọ́, tó ṣe pé ìrètí ti tán fún un.
Ìrókò.
Àti wá bá a débi pé tí òkú bá wá kú ńlẹ̀ Yorùbá,
Olúro ń bí filé mi.
À á ṣe ìtọ́jú òkú, à á wẹ̀ fún un, tán ń pè ní pé wọ́n wẹ̀ kú.
Sílẹ̀ o.
A sì ti sọ oríṣiríṣi ọ̀nà tí a lè gbà wẹ̀ òkú fún wa.
Sílẹ̀ o.
Tán bá wá wẹ̀ òkú tán, lára ìtọ́jú òkú náà ni kí wọ́n fi aṣọ wé òkú la. Wọ́n lè wọ aṣọ fún un.
Pàgbé kí ló kọjá.
Wọ́n lè mú ọ̀kan nínú aṣọ olóògbé èyí tó bá dára jù kí wọ́n wọ̀ ọ́ fún, ìbá àjókùnrin, ìbá àsìjóbìnrin.
Lọ o. Ọ̀pá tí ní kanlẹ̀ ó kọ̀ọ̀rùn.
Ọ̀nà kejì ni pé tán bá wọ aṣọ fún òkú, a lè ra aṣọ funfun tí wọ́n tún ń pè ní tẹ̀rù, a tún lè pè ní àgọ̀. Wọ́n lè wé mọ́ òkú yìí látòrí títí dé ìsàlẹ̀ ẹsẹ̀ rẹ̀.
Òrùkú tí ń di tí ń di.
Òrùkú bímọ wẹrẹ.
Àwa béèrè pé àwọn wo gan òun ló ní àṣẹ láti wẹ òkú, àwọn wo sì ni ó máa ń múra fún òkú nílẹ̀ Yorùbá.
Àlọ́ mi dorí òdòrí ó dorí.
Àkọ́kọ́, àwọn àgbààgbà nínú agboolé, wọ́n lè múra fún òkú, wọ́n lè ṣètọ́jú òkú.
Bá bọ̀rí pẹ̀lú ẹ̀kẹ́ erin wọ́n ní.
Àwọn ẹbí olókùú fúnra rẹ̀, àwọn ẹbí tán ní òkú yìí fúnra wọn, wọ́n lè ṣètọ́jú òkú ẹni wọn bó ṣe wù wọ́n.
Ìjàpá jáde olóhùn òmìnirin wá.
Àwọn olórí ẹ̀sìn, wọ́n sì lè ṣe ìtọ́jú òkú, wọ́n lè múra fún òkú, wọ́n sì lè ṣe ìtọ́jú òkú. Àwọn olórí ẹ̀sìn, ìbá àwírú ẹ̀sìn tí ìbá ìṣe tí ẹ lóòkú tí ẹni tó kú gangan ń ṣe fúnra rẹ̀, ìbá nírú ẹ̀sìn tí ń ṣe ẹ, àwọn tó jẹ́ olórí ẹ̀sìn, wọ́n tún ní àṣẹ láti múra láti ṣètọ́jú òkú.
Ó ní kó gbẹ́ kòtò kiri wo kí wọ́n dẹ ní ìbò.
Bó o là á ṣe wá ń túfọ̀ òkú, bó o là á ṣe ń túfọ̀ òkú pé à lágbájá báyìí mọ̀ kú, bó o là á ṣe túfọ̀ rẹ̀?
Àní ó tẹ̀lé mi ká lọ, mo mọ̀ ní ó tẹ̀lé mi ká lọ, ká lọ fi ọjọba ìyẹn láàrin ìlú. Erin.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, kò ní bàjẹ́ Fèmí àtìyín. Bó o là á ṣe ń túfọ̀ òkú?
Erin yẹn ń fanda, ìjàpá ń lọ níwájú, erin ń bọ̀ lẹ́yìn.
Àwọn àgbààgbà agboolé a máa túfọ̀ òkú o.
Ìjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ o, erin ń jó sórí.
Kò sí ẹni tí ò lè túfọ̀ òkú. Ẹni tó bá tọ́ sí lẹ́nu ó lè túfọ̀ òkú. Obìnrin lè túfọ̀, bẹ́ẹ̀ sì lọkùnrin lè túfọ̀ o.
Erin ń bọ̀ lẹ́yìn wọ́n débi.
Kí ni Yorùbá ń pè ní túfọ̀ gan fúnra rẹ̀? Tú ọ̀fọ̀ á, kábíyèsí Elédùmarè, kí náà ń pè lọ́fọ̀?
Jò.
Ẹ ọ̀rọ̀ onípọ́nná lélẹ́yìí náà, ọ̀fọ̀ ni tí ò dáa tó ṣẹlẹ̀ sí èèyàn tí a wá fẹ́ sọ fún ẹnìkejì pé nǹkan báyìí mọ̀ ṣẹlẹ̀. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gbà, nígbà tí èèyàn bá jáde láyé, a máa ń sọ pé à ń tú ọ̀fọ̀ ru ẹni bẹ́ẹ̀, à ń tú ọ̀rọ̀ ntó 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 ntí ò dáa, ntó tó ntí ò dáa tó ṣẹlẹ̀. A fẹ́ ṣàlàyé rẹ̀ fún àwọn èèyàn pé nǹkan báyìí mọ̀ ti ṣẹlẹ̀, pàápàá jùlọ ẹni tó yẹ kó gbọ́ tí ò tí ì gbọ́.
Ṣèbá padà ní.
Ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀gbà, a máa ń túfọ̀ ẹni tó bá ṣe pé kò tí ì yẹ kó kú tó wá kú, ẹni tí ò tí ì yẹ kó kú tó wá kú. Ah, ń bọ̀ ná, ta ni ń pè wá yìí? Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ mọ̀ káalẹ́.
Ẹ káalẹ́ o.
Kò ní bàjẹ́ fún yín o, ẹ̀yin àgbààgbà. Mo kí yín, ẹ káalẹ́ bàbá.
Ẹ ǹlẹ́ sà, ẹ fi jọ́ mẹ́ta.
Ẹ wo ọjọ́ kan pẹ̀lú o. Ẹ káàbọ̀ sórí ètò Ẹwà Ìdílé Yorùbá.
Alhamdulilayi, ọpẹ́ ní fọlọ́run.
Tó àdúpẹ́. Ẹ dákun, ta ni ń bá wa sọ̀rọ̀ yìí bàbá?
Alhaji Kamara láti Gánmọ́ ni o.
Ah, bàbá mi láti ìlú Gánmọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí yín bàbá o, mo kí yín o.
Yes sir.
Àmọ̀kú oríire.
Yes sir. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Tó kò ní bàjẹ́ fún yín. Kí lẹ fẹ́ kí gbogbo ọmọ ìlú Gánmọ́ àtọmọ ìpínlẹ̀ Kwara, kí lẹ fẹ́ kán mọ̀ lórí ètò?
Ah, ah. Lọ́dọ̀ mi fẹ́ mọ̀ ni pé mo fẹ́ tẹnu yín dúpẹ́ fún gbogbo gbóná lápapọ̀.
Tó.
Ọkùnrin àti obìnrin. Ó bẹ̀rẹ̀ lórí àwọn ọba orí adé, láti orí alága Olúpo of Àjàṣẹ́ẹ̀po, Olúpàkó of Sàárẹ̀, Eléṣe of Ìgbàjẹ̀land.
Kábíyèsí o.
Mo kí gbogbo wọn lápapọ̀.
Kábíyèsí lápapọ̀.
Wọ́n kú àtìlẹ́yìn wa, Ọlọ́run ní fáwọn náà lẹ́ o.
Àmì àṣẹ Èdùmàrè.
Ọlọ́run dẹ̀ bá wọn dúpẹ́ fún wọn.
Àmì àṣẹ Èdùmàrè.
Bákan náà, a dúpẹ́ lọ́wọ́ alága gbogbo ìgbómìnà Sàfà Bísí Fákáyọ̀dé. Bẹ́ẹ̀ lórí àwọn náà, wọ́n fi kárí gbogbo àwọn executive ìgbómìnà land. A dúpẹ́ lọ́wọ́ àwọn náà, Ọlọ́run bá a dúpẹ́ fún wọn.
Àmì àṣẹ Èdùmàrè.
Wọ́n ṣe gan ni o, wọ́n pọ̀ dé sí wa.
Àmì àṣẹ Èdùmàrè.
Ayọ̀ náà kò ní tán lé gbogbo wa.
Àmì àṣẹ Èdùmàrè.
Ọlọ́run pẹ̀lú wa.
Àmì àṣẹ Èdùmàrè.
Nǹkan tí mo fẹ́ gba ohùn yín dúpẹ́ fún gbogbo ìtìjẹ́gbóná.
Tó ẹ̀dùn tó bàbá tó bó o ló ṣe lè bá wa sọ lérèfé, ṣe lè bá wa sọ lérèfé.
Gómìnà wa Abdulrahman Abdulrazak, Ọlọ́run jò dáa fún o.
Àmì àṣẹ Èdùmàrè.
Ìjọba ò ní dàrú mọ́ lọ́wọ́ o. Àṣeyọrí ò jẹ́ tiẹ̀ o.
Àmín.
Èyí tó náà fẹ́ lórí, Ọlọ́run tó tètè lé lọ́wọ́.
Àṣẹ Èdùmàrè.
Alága wa, Honourable Fẹ́mi
Yusuf.
Abdulrasheed Yusuf.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run pẹ̀lú òun náà.
Tó agbọ́nú.
Ọlá rẹ̀ kò ní.
Àmì àṣẹ bàbá, inú mi tiẹ̀ dùn pé ẹ pè wọlé. Ṣé mo ní ṣe tó ẹ jẹ́ kí n tún yàn báyìí, ẹ jẹ́ kí n nà báyìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ la máa ń gbọ́ lẹ́yìn ètò. Ṣé mi àti ìjọ láṣọ tàbí mo ní kí ẹ pè wọlé sórí ètò?
Irọ́ o, èmi kàn sọ́ọ́dí pé kódà mi tí ì máa ń tẹ́ ẹ sọ.
Tó.
Mi ò mo kàn mọ̀ pé òní ni prógámù yín, mo dẹ̀ ti ń wọ̀sí láti rí i pé kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo tí ń jẹ́ gómìnà lápapọ̀ àti Kwara State.
Kó mọ́ dàbí pé bóyá èmi àti yín ti sọ̀rọ̀ tẹ́lẹ̀, a ti sọ lórí ọ̀rọ̀ lù gan mọ́ bá a ṣe bẹ̀rẹ̀ ètò yìí, a ti sọ lórí rẹ̀, a sì ti kí bàbá wa.
Gẹ́gẹ́ bí ètò.
A sì ti kí bàbá wa.
Tí mo mọ̀ pé
Ok, ẹnì so.
Gẹ́gẹ́ bí ètò tó jẹ́ pé ó ń wáyé láago 8.
Bẹ́ẹ̀ ni.
Èmi mọ́nítọ̀.
Tó, ẹ ṣeun.
Nítorí ẹ̀ ló kí n pè wọlé láti ṣèdúpẹ́ fún gbogbo ọmọ gómìnà.
Tó, ẹ ṣeun.
Ìjẹ́ ló jẹ́.
Kẹ́ tó pè wọlé, bẹ́ẹ̀ bá ti darapọ̀ mọ́ wa, àti ẹ̀ ti kí bàbá wa Kamaldeen Jimoh Àkànbí, Oníganmọ ti ìlú Ganmọ.
Àkànbí.
A sì ṣe bàbá pé kábíyèsí o, ọ̀pá àṣẹ tán gbé fún bàbá yìí yóò mọ́ bàbá lọ́wọ́ o.
Àmín, àmín, àmín.
Tó, a sì kí Ọ̀nàrẹ́bù Fẹ́mi náà ń bẹ níbẹ̀, àwọn náà gbé ọ̀pá àṣẹ fún bàbá yìí, di Ìfẹ́lódún local government chairman àti The commissioner for chieftaincy title tó àwọn náà ń bẹ ń bẹ̀.
Chairman, bẹ́ẹ̀ni. Lábẹ́ àṣẹ Abdulrahman Abdulrazak, the executive governor of Kwara State.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọlọ́run ó jòdà fún yín, ẹ ṣé gan ni o.
Àmì àṣẹ Èdùmàrè. Tó, ẹ ṣeun, ẹ ṣeun. Tó, ẹ fi àkókò yìí, ẹ bá wa fi gbogbo ọmọ ìlú Ganmọ, ẹ bá ń fi kí wọn, ẹ sì bá wa gbà wọ́n níyànjú, ẹ bá wa gbà wọ́n mọ̀ràn, torí pé ẹ lórí ọ̀fẹ́ láti pè wọlé.
Mo kí gbogbo ọmọ Ganmọ lábẹ́ aláṣẹ oníganmọ Ganmọ, Alhaji Kamaldeen Jimoh Àkànbí Erin.
Kábíyèsí o.
Ìlúfẹ́mi lóyè 15.
Kábíyèsí o.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Mo tàtàrà wọn, mo kí alága ìlú Alhaji Moshood Muhammad Awal Samami.
Ẹ ṣeun. Kò ní bàjẹ́ fún yín bàbá. Tó ojú òpó òun fẹ́ mọ́ rí bákan.
Faith.
Ẹnì so.
Azeez Abdulaziz Fèyísara, mo kí àwọn náà púpọ̀. Mo wá kí gbogbo tí dọ́mọ ìlú Ganmọ, ọkùnrin, obìnrin. Oore èyí tọ́lọ́run ṣe, mo fàsìkò yìí sọ fún gbogbo wa, Ọlọ́run ní sọ ṣe ní orí ẹ̀dẹ́ mọ́ wa lọ́wọ́ o.
Àmì àṣẹ Èdùmàrè.
Àti ọmọ èké inú wa, àgbánú wa, ká má yọ̀yọ̀ àyọ̀pọ̀ra o, ká má dúpẹ́ fọlọ́run ni. Ìdí tó fi fà á tá a fi ń dúpẹ́ yìí, tó fi fà á pé ká pera pé ká má dúpẹ́ ni pé kíní yìí a ti wà lẹ́nu wàhálà yìí more than 52 years láti wà lẹ́nu ẹ̀. Ọba tó wá ṣe báyìí, àní nǹkan kan ká ṣe fọlọ́run àfi ká máa dúpẹ́. Ìdí tá a dẹ̀ fi ń dúpẹ́ fún gbogbo àwọn ọmọ ọ̀gbọ́n, àwọn náà ni wọ́n facilitate, àwọn náà ni wọ́n sọ, kódà wọ́n sọ to the extent wípé a ti ju ẹni tó yẹ kó wà nípò kẹta lọ, àmọ́ èdè àìyedè tọ́lọ̀ ní kó parí yìí, ó mọ̀ tọpẹ́ fún wa púpọ̀. Wọ́n á fàsìkò yìí rọ gbogbo ọmọ Ganmọ, ẹ má bẹ́ẹ̀ nìkan kan jà, ẹ má bá anybody bí sẹ́wù ó lè mọ. Ẹ dákun tí Ọlọ́run, ẹ jẹ́ á máa yọ̀ ká sì máa dúpẹ́. Gbogbo wa ìkankan náà ni wá. Àwọn tí wọ́n ń dóńdó pé àwọn làwọn kìíní kìíní tọ́nà padà fi yé wọn pé àwọn kọ́ àkọ́ wọn tí o, ìkankan náà ní gbogbo wa. Àjọṣepọ̀ ló máa jẹ́ ká jọ ní ìlọsíwájú. Ọlọ́run gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa.
Tó, àmì àṣẹ Èdùmàrè.
Gbogbo wa pátá, dákun, ká mọ́ yọ àyọ̀jú o, ká sì má bẹ́ẹ̀ nìkankan jà. Oore tọ́lọ́run ṣe fún àyè, Ọlọ́run jò kalẹ̀ mọ́ wa lọ́wọ́. Mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Ganmọ lápapọ̀.
Tó, ẹ ṣeun.
Ọlọ́run ó dúpẹ́ fún gbogbo wọn o.
Àmì àṣẹ, àmì àṣẹ. Tó, ẹ ṣeun bàbá, ó dá o. Ẹ bá wa kí gbogbo ìlú Ganmọ, àtàgbà àtọmọdé, àlàáfíà ìlú Ganmọ òun ló ṣe pàtàkì o. Ilẹ̀ Ganmọ ò ní bàjẹ́, ilẹ̀ gómìnà ò ní bàjẹ́ o, ilẹ̀ Yorùbá ò sì ní lọ, kò ní dàtẹ̀mẹ̀ sẹ́yìn o. Iwájú báyìí lọ pa ìbí tí gbogbo wa ó mọ̀ ọ́ rẹ́ sí, iwájú ni ó mọ̀ ọ́ rẹ́ sí o. Ẹ ṣeun bàbá, ẹ ṣeun gan o, ẹ ṣeun. Kábíyèsí Elédùmarè, bàbá Kamal náà pè wọlé òun. Tẹ́ ẹ bá rántí, àwọn náà wá nígbà tí ọ̀rọ̀ náà díjú dáadáa.
Nígbà tọ́rọ̀ náà díjú dáadáa, àwọn náà wá sórí ètò yìí, wọ́n wá ṣàlàyé lórí ọ̀rọ̀ ìlú Ganmọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ̀yin tẹ́ ẹ bá dá ohùn mọ̀, ara bàbá tó sọ̀rọ̀ ńgbà náà nù. Ìyìn tí ẹ kódẹ̀mí àti wọn ò tí ì sọ̀rọ̀ ló jẹ́ kí n tún béèrè, torí pé ọ̀pọ̀lọpọ̀ ìpè là ń gbà lábẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀jíṣẹ́ náà fi ránṣẹ́ sí wa pé àwọn kan ti gbowó fún wa ni ló já dákẹ́, àwọn kan gbowó fún wa ni ló já mọ́ ọ sọ báyìí. Tó ẹ dákun, tẹ́ ẹ bá mọ ibi tán sanwó ọ̀hún sí, ẹ bá ń fi ránṣẹ́ o, ẹ bá ń fi ránṣẹ́ o. Àmọ́ èmi ò tiẹ̀ wá ní gbowó, torí pé owó fún ni ò tó èèyàn. Àbẹ́ ẹ̀gbọ́n ni, owó sì ní ní bojú ọ̀rẹ́ jẹ́. Orúkọ rere sì ní ó sàn ju wúrà àti fàdákà lọ lọ́dọ̀ tèmi o. Owó tá a bá ní yóò tán. Abíọ́lá, owó rẹ̀ dà? Dàrósà, owó ọ̀hún dà? Ṣùgbọ́n ìwà tá a bá wù sẹ́ẹ̀sẹ̀ bò ní òkùnìkù nígbà tó bá kùyàn níwájú Ọlọ́run Elédùà. Èmi ò ní fowó bọmọlúàbí mi jẹ́ o. Èmi ò sì nítorí tí ń jẹ́sẹ́ kí n jọmọlúàbí mi dànù. Bó bá ṣe wá rí lọ́dọ̀ tiyín, ẹ̀yin ẹ̀ ṣe tiyín báwọn. Tó bá ṣe pé owó lẹ́yìn ń wá kiri, ẹ mọ́ wá. Àtìdílé àkọ́kọ́, àtìdílé ẹ̀kejì, ìwọ̀n kúkú lẹ́bínú lù gan mọ́. Ṣùgbọ́n tá à ń pè fún náà ní àlàáfíà. Nígbà tíjọba Kwara sì wá rí i pé bó ṣe tọ́nù, kí la fẹ́ ṣe sí i? Nígbà tí alága ìpínlẹ̀ Ìfẹ́lódùn táwọn náà rí i pé bó ṣe tọ́nù, kí la fẹ́ ṣe sí i? Ṣe bí àwọn àgbààgbà ń bẹ ńlú gan mọ́? Ṣe bí àwọn ọ̀jọ̀gbọ́n ń bẹ ìpínlẹ̀ Kwara? Kí wàá lèmi tèmi ni pé nǹkan bá sọ kémi fi síta, èmi ò kúkú lẹ́ǹkan kan bẹ̀ kí mo fẹ́ sọ. Kábíyèsí Elédùmarè, gbogbo ẹ̀yin àgbààgbà ìlú Ganmọ́, ìlú Ganmọ́ dọwọ́ yín o. Ẹ̀ mọ́ ìjó bàjẹ́ o. Láyé Olúgbọ́n oníbọn ti ṣe é. Láyé Àrẹ̀sàṣẹ́ oníbọn ti ṣe o. Ọ̀rọ̀gún lè lánàá rèé, ẹ̀mọ́jọ́ bàjẹ́ ńgbà àti yín o. Ìlú Ganmọ́ ò ní bàjẹ́, ìpínlẹ̀ Kwara ò ní bàjẹ́ o. Ìjọba àbílẹ̀ Ìfẹ́lódùn, iwájú lọ̀pá ẹ̀bì tí ó mọ̀ ọ́n ré sí o. Ẹ ṣeun.
Ìṣẹ̀ṣe ní ká máa ṣe o. Ìṣẹ̀ṣe ní ká máa ṣe. Ká má gbàgbé ohun àwọn bàbá wa fi sílẹ̀.
Àwọn èèyàn sì ń gbìyànjú láti pè wọlé lórí ọ̀rọ̀ ìlú Ganmọ́. Wọn ò fẹ́ ká lọ nanna lórí ẹ̀.
Nípa ti àṣà.
Wọn ò fẹ́ ká lọ lórí ẹ̀. Ọpẹ́ náà là á mọ̀ gbogbo bí tó bá wulẹ̀ kó já sí, ọpẹ́ náà ni. Téèyàn méjì bá ń tayò ọlọ́pọ́n, ibi tó bá já sí, ṣebí ọpẹ́ náà ló yẹ ká máa dú. Ẹ̀yin tẹ́ bá sì tún fẹ́ pè wọlé náà, ẹ pè, tá a bá lórí ọ̀fẹ́ láti gbé.
Tá bá ń sọ nípa Ìyẹn ti Yorùbá.
À ó gbé o.
Tá bá ń sọ nípa ìṣẹ̀ṣe, ìyẹn ní tiwa ẹwà.
Ó yẹ jẹ́ kí n tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ìsìnkú.
Lárugẹ.
Ibi tí mo bá a dé gangan, kábíyèsí Elédùmarè, kí bàbá mi tó pè wọlé.
Nípa ti àṣà.
À ń sọ nípa àwọn olórí ẹ̀sìn, wọ́n lórí ọ́n ní wọ́n lè ṣètọ́jú òkú. Àwọn wo ló sì lè túfọ̀? A ti sọ pé kò sẹ́ni tí ò lè túfọ̀ o. Gbogbo àwọn tá a sọ síwájú, wọn lè túfọ̀. Àgbààgbà lè túfọ̀. Àwọn olórí ẹ̀sìn sì lè tú ọ̀fọ̀. Ìpè ń wọlé, ń bọ̀wọ́, ẹ dákun, ó dà pé tó alẹ́ yóò ní bákan nù. Ẹ káalẹ́ o.
Hello bàbá, mo kí a kú ètò.
Kò ní bàjẹ́ fún yín bàbá mi, Kọ́láwọlé kọ́ yìí?
Bẹ́ẹ̀ ni, a kú dédé àsìkò yìí.
Tó ẹ ṣeun bàbá mi, kò ní bàjẹ́ fún yín.
Ìgbà yìí àkókò yóò tù wá lára o.
Àmì àṣẹ Èdùmàrè, yín àgbààgbà mọ́jọ́ bàjẹ́ rèé o.
Àkọ́kọ́ náà, mo kí gbogbo ọmọ bíbí ilẹ̀ Ìgbómìnà pátápátá. Mo kí gómìnà ti ìpínlẹ̀ Kwara State lórí ọ̀rọ̀ ti ìlú Ganmọ́.
Ẹ ṣeun bàbá.
Níbi tó yọrí sí, Yorùbá ní ìlẹ̀kẹ̀ mọ́.
Ìlẹ̀kẹ̀ mọ́ já sílé, ìlẹ̀kẹ̀ mọ́ já sóde.
Méjì bá ń fa nǹkan, ẹni mọ́ já sílé, ìkan náà ni ó já sí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bí méjì bá sì ń fa nǹkan, dandan ẹnìkan náà ni ó já mọ́ lọ́wọ́. Mo kàn fẹ́ràn gbogbo ọmọ bíbí ìlú Ganmọ́ lápapọ̀ nílé lóko àti lẹ́yìn odi pé tọ́ ibi tọ́lọ́ ló já sí i náà, ká gbogbo àgbàdo akọ́nà jẹ́ kí tiwa kó mọ́ sọ̀rọ̀ sí lásìkò bàbá yìí.
Àmì àṣẹ Èdùmàrè.
Mo wá fẹ́ rọ gbogbo wa wípé mo fẹ́ rọ bàbá tí Ọlọ́run sọ wípé àwọn ni wọ́n dórí àga orí ipò, wípé kán mọ́ rò wípé agbára wọn ni o, kán mọ́ rò pé àwọn làwọn qualify o, kán gbà pé tọ́ Ọlọ́run ó gbé àdánwò lé wọn lọ́wọ́, Ọlọ́run á jẹ́ kán ṣàṣeyọrí ńbẹ̀.
Àmì àṣẹ Èdùà.
Gbogbo ọmọ ìlú Ganmọ́ lápapọ̀ nílé lóko àti àlejò ìlú Ganmọ́, Ó dọwọ́ Ọlọ́run, ó dọwọ́ ọba tó jẹ nísìn.
Bẹ́ẹ̀ ni.
Ó dọwọ́ Ọlọ́run, ó dọwọ́ ọba tó jẹ nísìn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọba tó jẹ tìlú dàrú, orúkọ rẹ̀ ò ní parẹ́.
Kò ní parẹ́.
Èyí tó jẹ tìlú tòrò náà, orúkọ rẹ̀ náà ò ní parẹ́.
Orúkọ rẹ̀ ò ní tán nù ìwé ìtàn.
Kán wá kún fàdúrà gidigidi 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 gidi pé lásìkò tiwọn, kọ́lọ́n jẹ́ kí ìlú Ganmọ kó tẹ̀síwájú, kọ́lọ́n jẹ́ kí aboyún kó bí wẹ́rẹ́.
Àmì àṣẹ.
Gbogbo àwọn àgàn pátápátá, kọ́lọ́n jẹ́ kí wọ́n tọwọ́ àlàbò sùn.
Àmì àṣẹ.
Kọ́lọ́n jẹ́ kí àsìkò tiwọn yìí kó bá wa ká gbogbo wàhálà báńdíìtì, gbogbo wàhálà àwọn ajínigbé, kó bá wa ká kúrò ńlẹ̀.
Àmì àṣẹ Èdùà.
Ipò ọba kìí ṣe ipò afẹ́fẹ́ yẹ̀yẹ̀. Ipò iṣẹ́ gidi ni.
Ipò iṣẹ́ ni.
Iṣẹ́ gidi ni o. Ah, iṣẹ́ ni o bàbá, àbí tábà tanra wa ló kù.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ ni o.
Bẹ́ẹ̀ ni.
Kò í ṣe pé mo ti wá débẹ̀, oorun ti wá dé kọ́. Kò í ṣe ipò ìgbéraga.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kò í ṣe ipò mo tó tán. Kò í ṣe ipò mo fẹ́ wá gbẹ̀san.
Mo mọ̀ tán.
Ipò mo wá fẹ́ gbẹ̀san kọ́ o. Àtẹni tó fẹ́ wọn, àtẹni tí ò fẹ́ wọn, gbogbo wọn ni wọ́n gbọ́dọ̀ kó mára báyìí.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn tó tiẹ̀ fojú hàn pé àwọn ò fẹ́ yín, wọ́n ní ọ̀tá tó fojú hàn pé ò fẹ́, pé mi ò fẹ́ o.
Ó sàn jù yìí tó sápamọ́ lọ. Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn tó fojú hàn pé àwọn ò fẹ́ yín o, ẹ wá wá gbogbo ọ̀nà ní rírọ̀ ní bíbẹ̀ ni pé ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀, ká jọ tún lu yìí ṣe. Ìwà tí mo wà ń bẹ̀ yìí, ètò Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni.
Kò í ṣètò ẹnìkankan. A ti lọ gbogbo àti rojọ́ rojọ́ for over 51 years.
51 years.
Ibi táwa ló bá dé yìí, ó tó báyìí. So ká gbà fọlọ́. Mo wá gbàdúrà fún bàbá náà lórúkọ Jésù, Ọlọ́run á fún wọn lẹ́mìí gígùn.
Àmì àṣẹ Èdùmàrè.
Ọlọ́run wá bí Solomoni, àlè yọ ọ̀rọ̀ Ọlọ́run kúrò ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹnì sọ bàbá.
Solomoni béèrè kí ni nǹkan tó fẹ́ nínú ìjọba yìí. Ọlọ́run ò béèrè owó.
Àbí.
Kódà òun ò béèrè ọ̀tá, òun ò béèrè ẹ̀mí àwọn ọ̀tá òun. Ṣùgbọ́n òun béèrè fún ọgbọ́n tó ń fi darí àwọn èèyàn wọ̀nyí.
Ọgbọ́n.
Kò béèrè fún owó, kò béèrè fún dúkìá, torí ó wu àwọn èèyàn Ísírẹ́lì bí wọ́n ṣe pọ̀ tó pé ah, ẹ̀yà àwọn èèyàn ló pọ̀ tó báyìí, bóòlù mo ti fẹ́ darí wọn? Ọlọ́run fún mi lọ́gbọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run tó wá dábàá tó dá ọba Sólómọ́nì lóhùn lọ́jọ́ kìíní àná, bàbá tí Ọlọ́run ń gbé síbẹ̀ yìí, lórúkọ Jésù, tẹ́ bá béèrè, Ọlọ́run nínú àná rẹ̀ yóò fún yín ní ọgbọ́n tẹ́ fi tò ìlú yìí bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Àmì àṣẹ. Àmì àṣẹ. Àmì àṣẹ.
Tọ̀ tábà wá rí àwọn kan náà tó sì bá tún fi apá jánu pé àwọn ò gbà, kánjọ dákun, kán mọ́ take laws into their hand, torí tí wàhálà bá tẹ̀lé tó bá ṣẹlẹ̀ tán, àmẹ́ni tí ó kàn.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà tí wọ́n rò pé kò tẹ́yìn lọ́rùn, ẹjọ́ ẹ dákun, kán gba ilé ẹjọ́ lọ. Àwọn ni ó ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Bó ti yẹ, bẹ́ẹ̀ ni.
Kẹ́ni bọ́dì mọ́ jà rárá, kẹ́ni bọ́dì mọ́ dà lúrú rárá. Ìyà ebi tí ń jẹ wá yìí ó tó.
Ó tó.
Àìnífọ̀kànbalẹ̀ yìí ó tó.
Ó tó o.
Ẹ tọ́ Ọlọ́run bá wa yóò ṣàánú wa.
Àmín.
Ìlú Ganmọ́ ò ní bàjẹ́ o.
Àṣẹ. Àṣẹ Èdùà.
Ìlú Sàárẹ̀ náà ò ní bàjẹ́ o. Mo kí bàbá mi Olúpàkó.
Àṣẹ Èdùà. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, pẹ́ńpẹ́ bí àṣá.
Kábíyèsí o. Ọlọ́run jẹ́ kí bàbá pẹ́ fún wa.
Àmín, àṣẹ Èdùà.
Nígbà tí rí bàbá yẹn, inú mi máa ń dùn ni.
Àbí àbí.
Àwọn pé, ah, ẹ kò tọ́ lẹ́nu mi láti sọ pé ọmọ ló wá ń sọ̀mù tó báyìí.
Àbí ní sẹ́mọ̀ pé ọ̀rọ̀ nǹkan àmọ́ ṣẹlẹ̀, kò sí bí ìyá ń ṣe dàgbà tó, bí bá ń kiri ọmọ onílà yín rèé o, ìyá náà sì ń kiri lá. Àbí ọba àlú bàbá dórí oyè, orúkọ là ń pọba aládé. Ẹnì sọ bàbá, ẹ fúlẹ̀ ẹnì sọ.
Gbogbo agbègbè Sàárẹ̀ àti ìlú Sàárẹ̀, Ọlọ́run á fi wá lọ́kàn balẹ̀.
Àmì àṣẹ Èdùà.
Lápá ní ìparí rẹ̀, mo wá kí bàbá wa bàálù Ìlọrin ṣe.
Ṣéwù. Ṣéwù, ṣéwù.
Ọlọ́jẹ́ kẹ́mi bàbá gùn.
Àmì àṣẹ
Lásìkò tí wọn, Ọlọ́run fi gbogbo ìlú yìí lọ́kàn balẹ̀.
Àmì àṣẹ.
Bàbá mú kí ọlọ́bà ó jí wa dáadáa.
Tó ẹ ṣeun bàbá, kò ní bàjẹ́ fẹ̀yìn àgbààgbà, ẹ ṣé o. Ah, ó dàbí pé ètò talẹ́ òní, ó dàbí pé ètò talẹ́ òní, yóò ètò ìfẹ́ lọ tí àmọ́tò, ẹ jẹ́ ká kúkú wá sọ báyìí. Ń pa làṣàmọ̀ tẹ́lẹ̀ pé oríṣiríṣi ìpè ni mo ti gbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tiẹ̀ bú mi dáadáa lórí ọ̀rọ̀ lù Gánmọ́. Èmi ò sì kúkú rẹ́ nìkan bá wí, ẹ mọ̀ jẹ́ ń tàn yín, n ò rẹ́ nìkan kan bá wí bó ti yẹ kó mọ.
Olúwafẹ́mi ọmọ Àkànbí.
Tẹ̀mọ̀ pé n tá à ń ṣe yìí, tá a bá fi ìròyìn síta táwọn èèyàn ó gbọ́ tán mọ́ wò lọ ibi tẹ́nu dé, ẹsẹ̀ ò mọ̀ débẹ̀.
Ilé olùpàkó sáré.
A gbọ́dọ̀ ṣèwádìí rẹ̀ dáadáa kó tó di pa àfohunkóhun sórí afẹ́fẹ́. Ìdí sínú ẹ rí i pé lórí ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ganan ti láwọn ò sọ̀rọ̀ lórí rẹ̀ mọ́. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn oníròyìn gan tó jẹ́ àwọn bíi rédíò hàn fẹ́ gbé ọ̀rọ̀ yìí mọ́ lórí ọ̀rọ̀ lu gan mọ́, hàn fẹ́ sọ nípa rẹ̀ mọ́.
Ó jọ ọ̀nà ẹlẹ́dàá mi.
Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ náà wá dé tì mí tí mo gbọ́, mo fi lu àwọn àgbààgbà, mo sì pé gbogbo àwọn àgbààgbà. Ẹ má jẹ́ ń tàn yín, àti gun kínní àti gun kejì, kò sẹ́ni tí wọ́n ní nọ́mbà mi lọ́wọ́ tán sì ń pè mí tá a jọ ń sọ̀rọ̀.
Wọ́n máa takara sọ́ọ̀la níbi orí.
Èmi a sì máa jẹ́ kó yé wọn pé ibi tó bá dáa báyìí náà ni ó wò ó sí.
Bẹ̀bẹ̀ dákun gbére kò mí.
Kódà tó fi dé olórí gbogbo àwọn ẹgbẹ́ ìgbómìnà ìbílẹ̀ ìgbómìnà pátápátá, bàbá wa Bísí Fákáyọ̀dé, àwọn náà a jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Àwọn náà sọ pé tó kásà mọ́ wò náà ní ká sì kún fàdúà pébi tó dáa náà lọ́nà ó gbé gbogbo ẹ̀ sí.
Sóhun ló lọ́wọ́ láyé ẹni orí ṣe.
Nígbà tá a kọ́kọ́ ṣètò lórí ètò yìí tí mo fi síta pé ọ̀rọ̀ lu Ganmọ tá a sọ, ẹ̀yin tẹ́ ẹ bá rántí, àti ẹ̀ pé ẹnìkọ̀ọ̀kan. Ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ bíbí ìlú Ganmọ gbọ́ ọ̀rọ̀ náà tá a sọ, wọ́n sọ pé àwọn fẹ́ wá sórí ètò láti sọ ohun tó wà nídìí ọ̀rọ̀ náà, tẹ́ ẹ̀ bá gbàgbé.
Mọ́nà mi.
Àwọn ìdílé Kọ́láwọlé wọ́n sì wá ń gbà náà, wọ́n wá sórí ètò yìí, wọ́n sì yànnàná rẹ̀, tẹ́ ẹ̀ bá gbàgbé, látẹnu ọmọ ọba yìí gan-an olóò jẹ́ kan lára àwọn ọmọ ọba ní igun ti Kọ́láwọlé tán wá sórí ètò yìí ń gbà náà, àti Ọ̀nàrẹ́bù Kẹ́hìndé Oyinlóye tán jẹ́ ààrẹ ọ̀dọ́ fún ẹgbẹ́ ọmọ bíbí Ìgbómìnà, tẹ́ ẹ̀ bá gbàgbé. Gbàtà àfọ̀rọ̀ náà síta, ọ̀pọ̀lọpọ̀ ìpè ló wà pé kínní kan, igbá kan, igun kan ní kò sẹ́ni tí ò lè wá sórí ètò yìí. Àwọn igun kejì náà, àwọn igun ti Àfọ̀njá, ti Okùn Oyè, àwọn náà sì wá pè sórí ètò. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ náà ti ẹ̀ sọ, olóòtú báyìí ṣebí kínní kan òkúkú mẹni tí ń ṣe tòun ní.
Ẹ ò ní kábàámọ̀.
Mo sì jẹ́ kó yé àwọn èèyàn pé wọn ò kúkú mọ àwọn bàbá yìí rí. Àpọ́nlé kí mo gbé fún yín tẹ̀tẹ̀ ẹ̀ fi pọ́n mi lé gan ta là wá gan fúnra wa.
Sẹ́ni tí lákọ̀ọ́sẹ́.
Ṣùgbọ́n àwa kàn jẹ́ pé ká lè gbọ́ ohun tí ń lọ lù gan mọ́, ká lè fi tó gbogbo aráyé létí ni, káwọn èèyàn sì kán bá wa dá sí i, káwọn ọ̀tún wò ó, káwọn ìkòrìwò náà sì wò ó, ká fojú wò ó dáadáa.
Ọdẹ roko, ọdẹ pẹran.
A sì pariwo sí ìjọba ìpínlẹ̀ Kwara pé kán ṣe ń tó tọ́ lórí ọ̀rọ̀ lù gan mọ́, ó ti tó gẹ́ẹ̀. Àrọ̀ ni Sinmi Ogun Oníkòyí ní ó fẹ́ wálé.
Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa wá.
Lẹ́yìn tá a sì ṣe gbogbo àwọn fọ́nrán méjèèjì fún gun àkọ́kọ́ àti gun kejì yìí, ẹjọ́ náà lọ, ó lọ ní lọ́bọ̀lọ́bọ̀ dáadáa. Ṣùgbọ́n ní tí ẹ̀gún bá débi yú, ó ṣetán tí ó yọ̀nà.
Olúwa fẹ́mi atọ́kùn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ń pè mí pé ìbá ikọ́ ẹwà èdè jàǹbá mọ̀nàfìkì ìgbà kan àwo kan ṣe mọ̀ pé aláìsàn kò kúkú mẹni tí ń ṣe tòun.
Mo ló dà mí àṣẹ o, àló dà mí.
Ọ̀pọ̀lọpọ̀ sì ni mo fojú wò ó pé wọn ò mọ nǹkan ṣe ni.
Orí bá.
Kò sí bẹ́ẹ̀ ni ọ̀hún ṣe lè dàgbà tó, bọ́ ọ bá sọ̀rọ̀ lẹ́nu, ọ̀rọ̀ ẹnu rẹ yóò fi bọ́ ọ ṣe dàgbà yóò fi hàn.
Oyin mọ́mọ́. Orí bá jẹ́
Ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà sì ní tá a kò lọ́nà tá a ní kó yá wa lọ́gbọ́n, bóyá wèrè ló ṣe dàgbà tá a mọ̀rú ẹni bẹ́ẹ̀.
Yorùbá ló ní.
Àti pé tó bá ti di ọ̀rọ̀ social media tá à ń bẹ́ nù rẹ̀ yìí ni, ẹ dákun, ẹ kíyèsára o, social media can be a scam.
Bá jẹ́ táyé wá, Yorùbá ní màá tún jẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ ló sọ̀rọ̀, bí n bá ní bọ́n ṣe sọ ni kó ṣe dùn mí ẹ̀. Kódà lónìí olónìí, ẹnìkan pè mí láti gbòòrò ìlú Èkó, kì í sọmọ ìlú Ganmọ́ o, kì í sọmọ ìlú Ganmọ́. Tẹ́ ẹ bá rí bẹ́ẹ̀ ní í ṣe bá mi sọ̀rọ̀, a sọ̀rọ̀ ó fẹ́ẹ̀ tó ìṣẹ́jú 50, 50 minutes. Láàárọ̀ kùtùkùtù tí n tẹ̀ ń wá bí n ṣe sùn tí kábíyèsí Elédùmarè lérí ọ̀rọ̀ tí n sì mọwọ́ tí n mẹ́sẹ̀. Àmọ́ mo kàn rò ó pé bẹ́ẹ̀ni náà tiẹ̀ ń gbọ́ wa, Àtọ́ sì lè mú nọ́mbà tán sì pè mí. Kí ló wà ń bẹ̀? Àtúnṣe làwọn náà ń wà.
Tá a kọ́ sórí àpáta kò ní.
Bí ẹni kálukú bá wá ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀, òní ó sọ bọ́rọ̀ ó níyànjú bí ò ní níyànjú.
Tá a kọ́ sórí àpáta.
Èmi a sì máa fi yé àwọn ikọ̀ ẹwà èdè Yorùbá ẹlòmíì àdúgbò yóò fẹ́ bínú, ẹ má bínú, ẹ má bínú, bó ṣe yé ẹni kálukú òun ló ṣe ń sọ ni. Ta là á nà tí ò ní tara? Ẹ̀gún ẹ̀sìn ní kẹsẹ́ ẹlẹ́sìn ń tàpá, ta là á fi rin gún bàbá rẹ̀ tí ò ní tara?
Ọ̀rọ̀ ọmọlúwàbí.
Kì í ṣe pé òun ò sì mèsì ọ̀rọ̀ tí wọ́n fẹ́ nìkọ̀ọ̀kan, ṣùgbọ́n ẹ wò ó, gbogbo ajá tí ń gbó kọ́ la lè lẹ̀kùn mọ́ o, torí pé tá a bá ní gbogbo àgbò tí ń kàn yìí là á mọ̀ sọ̀kò sí ẹni kọ́ ẹni tó ń wò níbi tí ń lọ ni. Ẹ sì mọ́ gbàgbé pé asápẹ́ fún wèrè jó irú òun ti wèrè sẹ́ ọgbọgba làwọn méjèèjì. Lówelówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló ń jó, òmọ̀ràn ló sì lè mọ̀ ọ́n. Àgbàre àìdọ́gbọ́n dá o, a kì í dọ́gbọ́n dàgbà. Ẹ wò ó, bóyá kọ́ dàgbà, bó o bá sì dàgbà ọ̀ dàgbà nu pé mo á fẹ́ dọ́gbọ́n, mo fẹ́ dàgbà, èèyàn kì í dọ́gbọ́n dà á. Àgbà sì ní kì í sọjọ́ èrí o, ọ̀rọ̀ ẹnu, ìwà, ìṣe, bá a ṣe lè yanjú ọ̀rọ̀ òun là ń pè lágbà onílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ ti wá dá sọ̀rọ̀ yìí pátápátá, mo kí yín o, ẹ kú iṣẹ́ ìlú. Àwọn kan ní ká tiẹ̀ jáwọ́ ń bẹ̀ pé ẹwọ́ ẹ mọ́ sọ̀rọ̀ lù gan mọ́ ẹ. Bẹ́ẹ̀ ni, láti bí ọdún 51, kábíyèsí Elédùmarè, ìgbà tó bá yẹ kó látúnṣe náà ni ó látúnṣe. Ẹ mọ́ sọ̀rọ̀ mọ́, ẹ mọ́ sọ̀rọ̀ mọ́. Gbogbo àwọn ẹ̀mí tó ti ṣòfò nílùú Ganmọ, Ọlọ́run fi ṣèràpadà fún gbogbo ẹ̀yin ọmọ ìlú Ganmọ pátá o. Gbogbo ẹ̀mí tó ti ṣòfò lórí ọ̀rọ̀ yìí, ọba mi ó jẹ́ kán sùn rè.
Òwe lẹ́sìn ọ̀rọ̀ yìí ẹ wá.
Ẹ̀yin ibi tó wá já sí yìí náà, ẹ dákun, mo rọ̀ yín gẹ́gẹ́ báwọn tó pè wọlé bọ́n ṣe fún wa nímọ̀ràn. Ẹ dákun, mo rọ̀ yín, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́. Ipò àgbà onípò ọba o.
A ní koríko dìde.
Ọba sì ní ó ba lórí ilé, ó ba lórí oko ni o. Ẹ gbọ́ ni, ọkọ oṣó, ọkọ àjẹ́ ni wọ́n. Ẹ̀yin ìyá mi, mo kí yín o. Ẹ̀yin ọmọ àbí mo kí yín dáadáa, ẹ má jẹ́ ń lọ jù bá ń lọ.
Kọ́kọ́ ẹwà.
Ẹ̀yin ọba ba lórí ohun gbogbo ni, àmọ́ bọ́ba ṣe wá ba lórí ohun gbogbo tó yìí náà, ọgbọ́n àgbà la fi ń sọba o, torí pé àgbààgbà ní tòlú, ọmọ kékeré báyìí ní tún lè bàbá ẹni ṣe o. Bàbá Kamaldeen Jimoh Àkànbí, ìwà àgbà tẹ́ fi lopò yìí pẹ́, tẹ́ fi kó gbogbo ọmọdé, àgbàlagbà, onílé, àlejò ìlú Ganmọ́ mọ́ra, Ọlọ́run fún yín o. Ipò àgbà tẹ́ ẹ wá dé yìí, ọgbọ́n àti òye Ọlọ́run fún yín o. Ìgbà tí yín yóò rọ̀ tí onílé tẹlẹ́mù yóò rọ̀ wọ́n lọ́rùn dáadáa o. Tó bó ṣe wá rí yìí, igun kejì náà tí ò sì já mọ́ lọ́wọ́, ẹ jẹ́ ká ṣe sùúrù o.
Yorùbá ti dé, ẹja jọ.
Ẹ jẹ́ ká ṣe sùúrù. Àgbájọwọ́ là fi ń sọ̀yà, èjìjí ọwọ́ kan báyìí ò gbẹ́rù dérí o.
Pátápátá.
Látayébáyé láti ń fa fáńfà òfà láàrin ọba, èmi ní ìjọba, èmi kọ́. Kódà láàrin ọmọ ìyá méjì, wọn a máa duyì ọba mọ́ra wọn lọ́wọ́.
Látẹnu ọmọ yín Olúwafẹ́mi rọmọ.
Ṣùgbọ́n ẹ̀yin bàbá wa náà lè sọ bẹ́ẹ̀ pé ìjòyè lè pé 12 láàfin.
Sọ̀rọ̀ tó dáńtọ́ ó lọ́gbọ́n lórí bí.
Kódà olórí gan lè pé 13 láàfin ọba kan ṣoṣo.
Ìkànnì ẹwà èdè Yorùbá.
Ṣùgbọ́n ọba kan báyìí náà ní ọba ìpé 2 láàfin.
Ẹ jẹ́ ká jọ gbọ́.
Àwa rọ gbogbo ọmọ ìbílẹ̀, gbogbo ọmọ bíbí ìlú Ganmọ pátápátá, ẹ dákun, ẹ jèbùrẹ́ o. Èbùrẹ́ rèé, awolùgbẹ̀bẹ̀. Ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́, torí pé kí ni bí ìdí bá bàjẹ́ tán, tẹ̀lé ìdí ni ó dá o. Ẹ má jẹ́ kí ìlú Ganmọ bàjẹ́. Ẹ dákun, ẹ gbájọwọ́ yín òní ẹ fi sọ̀yà kí ìlú Ganmọ lè gbẹ́rù dórí o, kí ìlú Ganmọ lè gbẹ́rù dórí. Àwọn ìjọba ti ṣe tiwọn, ó wá kù sọ́wọ́ ẹ̀yin bàbá yìí. Ẹ dákun, àtẹ̀bú àtòró ìlú Ganmọ, ó dọ̀wọ́ yín o, ó dọ̀wọ́ yín àmúlélẹ́ o.
Wàhálà ní àṣà wa ní.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń sọ̀rọ̀, tẹ́ ń wá náà, tẹ́ ń comment, tẹ́ àkìyìn dáadáa, àfi bínú sẹ́nì kọ̀ọ̀kan, bó ṣe rí lára yín ni. Àmẹ́yìn tẹ́ ẹ wá bú wa lánàá lórí tá à ń ṣe yìí, kí lẹ fẹ́ sọ báyìí?
Olúròǹbí filé mi sí.
Ẹ̀yin àwa ò mọlé olódì, ọmọdé ni wá, a ò mọlé olódì kọ̀ọ̀kan o.
Mi sílẹ̀ o.
Ẹ mo rọ gbogbo wa pátápátá, ẹ dákun, ẹ dákun, ìlọsíwájú là ń fẹ́.
Àwọn ọba tó gbapò kínní láìpẹ́ yìí nípò Kwara, bí àwọn Olójòkú, àwọn gbogbo àwọn ìlú tí wọ́n fún nípa ọba òpò kínní láìpẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yìí ó ní wọ́n jọ gba ipò kan náà nígbà tí Ganmọ́ wà nípò ọba ẹlẹ́kẹta. Àwọn ọba tán gba ipò kínní bọ̀ torí gbọ́dọ̀ ń rọ́ṣọ yìí, ẹ ti rí báwọn. Ẹ̀kọ́ ni kélé tún jẹ́ fẹ́nìkọ̀ọ̀kan wa. N ò ní gbà, ìwọ náà ò ní gbà, ìgbà kan àwo kan n tó sì dá sí ń nù wá. Ọ̀ sí ń bẹ̀ ọ́ níbò náà ṣe pin ọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gan pin mọ́ ọ la. Ẹ̀yin ẹ dákun, ẹ jẹ́ ká fi jà á lẹ̀, kò bá ṣe nú ìdílé, kò bá ṣàwùjọ. Ibi tí gbódò ń rọ́ṣọ tí wàhálà bá ti wà, ìlọsíwájú èsì ń bẹ̀ bó ti wù kó mọ. Ẹ bí ọba Ganmọ́ bá tiẹ̀ wá da láàkọ́kọ́ padà tí ó di first class, kì í ṣe inú ọdún yìí, kódà mọ̀ jẹ́ ntàn yìí, kódà ó lè mọ̀ sọdún 5 sísìn, torí pé wọ́n á máa tọ́ díẹ̀ díẹ̀ ní kán tó lè dépò ipò tó sì yẹ kán ti dé bóyá tipẹ́tipẹ́. Níta ń sọ náà ni pé ìwàhálà máa ń fa ìtẹ̀síwájú ìlú, ó máa ń fà á sẹ́yìn ni. Ẹ wá dákun, mo rọ̀ wá dáadáa, ẹ dákun, ẹ jẹ́ ká ṣe, ẹ jẹ́ ká ṣe dáadáa. Àtàrí ńlá ò rẹ́rù àgbà, òṣùká ńlá sì ní kò gbẹ́rù àgbà o. Ọgbọ́n, ìmọ̀ àti òye òlàfin tòlú. Ọlọ́ọ̀bá mi ó yọ̀ǹda fẹ̀yìn bàbá yìí, àgbàlagbà níyín, Ọlọ́ọ̀ sì fún yín nílùú náà, yóò fún yín tò dáadáa lórí ọ̀rọ̀ ló gan mọ́. Mo sọ yìí, mo dúró náà o, ẹ ṣeun.
Ẹ bá wọn sòtítọ́ ọ̀rọ̀, ẹ jára wọn balẹ̀ o. Ẹ já bá wọn sòtítọ́ ọ̀rọ̀, kára wọn balẹ̀. Ìṣe wa ni ó jọjú lójú wa, àṣà wa ni ẹ jájọ
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ wo, ọjọ́ wa ti lọ.
Yorùbá dòde èèyàn wa.
Lórí ọ̀rọ̀ ìsìnkú tá à ń bá bọ̀ tó àní lè sọmọ́lé ní kábíyèsí Elédùmarè. Ẹ ó mọ̀ ń wá bẹ́ẹ̀, ó mọ̀ ń wá bẹ́ẹ̀. N ò gbìyànjú pé ó tiẹ̀ sọ̀rọ̀ lu gan mọ́ bí mo ṣe sọ lálẹ́ òní. Mo kàn fẹ́ mú ìkéde náà kí n mú un wá fún wa ni, àmọ́ ńgbà tí ọ̀rọ̀ náà wá rí bí ó ṣe rí yìí tó, inú mi dùn dáadáa, ayọ̀ mi sì kún pé tó gbàtọ́lọ̀ ní ká dá sí gbogbo ẹ̀ náà rí bó ṣe rí yìí. Ọ̀rọ̀ nkálukú wa náà ní lọ síwájú, yóò níyanjú o. Bóyá kan náà wá ń bẹ tẹ́yìn náà rò pé Ọlọ́run ń wojú ẹ̀, Ọlọ́run dá ẹ̀mí àti yín lóhùn, Ọlọ́run dá wa lóhùn. Ẹ jẹ́ ká fi ètò bá a ṣe ń sìnkú ńlẹ̀ Yorùbá tó bá di ọjọ́ 8 tàbí ní abala kò mẹ́sẹ̀ yọ ní fàájì òpin ọ̀sẹ̀ wa, bóyá a tiẹ̀ parí rẹ̀, bóyá ká parí rẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta tí ń bọ̀ yìí ní ibi fàájì òpin ọ̀sẹ̀ wa. Ẹ pàdé wa ní fàájì òpin ọ̀sẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta tí ń bọ̀ yìí. Ẹ á parí rẹ̀, ìtókù náà ò pọ̀ mọ́. Gbogbo wa náà ni a mọ bí a ṣe ń sìnkú láyé òde òní, ṣùgbọ́n bá a ṣe ń sin láyé àtijọ́, àti pé ọ̀nà wo gan là ń gbà ń gbé òkú wọlẹ̀, ṣé lẹ́lẹ́ nìkan là ń gbòkú wọ̀, bóná tún lè gbé òkú sí tán lè fi sìnkú. Ǹjẹ́ Yorùbá tiẹ̀ gbàgbọ́ nínú kí a gbé òkú pamọ́ nínú ìṣe òkú lọ́jọ́ fún ọjọ́ pípẹ́? Ṣé Yorùbá gbàgbọ́ nínú rẹ̀? Tí Yorùbá bá wá gbàgbọ́ nínú rẹ̀, báwo ni Yorùbá ṣe ń ṣe é gan? A gbọ́ ní ọjọ́ Àbámẹ́ta tá a bá lè mú wa bọ̀, bí ó bá sì wá lè rí bẹ́ẹ̀ náà tó bá di ọjọ́rú tí ń bọ̀, ṣùgbọ́n òun gbìyànjú ní ọjọ́ Àbámẹ́ta, wọ́n bá olùkùnmi wọ́n bá sọ̀rọ̀, á parí rẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta tí ń bọ̀ yìí. Ẹ tiẹ̀ lórí ọ̀fẹ́ láti pè wọlé kẹ́yìn náà lè dá sí i dáadáa, kò ní bàjẹ́ Fèmí àti yín tó àkí gbogbo wa dáadáa o. Àkíwà àkíwà, ẹ ṣeun tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí. Mo lè mọ̀ lè dárúkọ wa lọ́kọ̀ọ̀kan èjèèjì. Mo kí gbogbo wa dáadáa, kò ní bàjẹ́ fún wa o. Ìfẹ́ Yorùbá tẹ́ ẹ ní, ìfẹ́ èdè yìí tẹ́ ẹ sì ní, ìfẹ́ ètò yìí tẹ́ ẹ níṣẹ́, ọba mi ọlọ́jọ́ òní kò ní jẹ́ kó dìfẹ́ kùfẹ́ mọ́ wa lá o. Ayọ̀ báyìí lèmi àti yín ó mọ̀ rí. Òjòjò kì í mówó kó mọ̀ lè nájà, kókókó báyìí lára ọ̀tá ń le. Àkì bókùnrin ẹyẹ orí ẹ òkùnrin ẹyẹ lórí ìtẹ́, ṣèbí píríkì báyìí ṣe lóye òlẹyẹ orogó ń jí. Èmi àti yín ayọ̀ láàmú rí bára wa ṣe. Mo wá gbàdúrà pé agbe tí ń gbére pàdé olókun kó máa gbé pàdé olólùfẹ́ ètò yìí, àlùkò tí sì ń gbére pàdé ọlọ́sàsẹ́ kó máa gbére pàdé yín. Kémi àti yín ká máa yọ̀, ikú ò ní pa wá o, torí pé ikú ò kì í pẹ̀tà kan lójú ìran. Èmi àti yín ayọ̀ báyìí la máa gbọ́ síra wa. Ẹ ní gbọ́ bí sí mi, èmi náà ò ní gbọ́ bí sí yín. Ẹ̀yìnkùnlé ọ̀tá ó di wìí, àìrójú àìráàyè kó máa bọ̀ tẹ́ èmi àti yín, kémi àti yín lè máa yọ̀ ká sì máa ṣe ní tó dáa. Ẹ ṣeun o, ire o, ire gbàǹgbà, ó dàbọ̀.
Ee, koríko balẹ̀ balẹ̀, koríko fọ̀nà mi koríko.